Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn ọmọ kékèké nígbà náà tó lẹ́bùn àpò Jésù. Àwọn ọmọ kékèké nígbà náà tó lẹ́bùn àpò Jésù. Ẹṣin mi bẹ́ẹ̀ sílẹ̀ ló bá gbéra kékeré. Ẹṣin mi bẹ́ẹ̀ sílẹ̀ ló bá gbéra kékeré. Ìgbà táwa bẹ̀rẹ̀ sí díje mo ṣe rí i pé. Ńgbà táwa bẹ̀rẹ̀ sí díje mo ṣe rí i pé. Ẹ̀bùn tọ́lá ń fún mi Sáyídì ó dàbí pé. Ẹ̀bùn tọ́lá ń fún mi Sáyídì ó dàbí pé. Bí káfúrúgbìn kó wá ṣe ń tagbó tewé. Bí káfúrúgbìn kó wá ṣe ń tagbó tewé. Tó bá rẹ̀ ò bá nídìí adẹ̀ ṣe so. Tó bá tún yẹ ò bá nídìí adẹ̀ ṣe so. Láyà mi bá já ò pé báwo má dẹ̀ ṣe ṣe. Ẹ̀rù ń bà mí, àyà mi já ò pé báwo má dẹ̀ ṣe ṣe. Ṣùgbọ́n ìyá àyà mi ní mọ́tà ọ̀gá kan sọ pé. Ngbà yẹn ìyá àyà mi ní mọ́tà ọ̀gá kan sọ pé. Sọ̀rọ̀ yìí mẹ́nu mọ́ òfọlá tó kú bọ̀ ṣùgbọ́n. Sọ̀rọ̀ yìí mẹ́nu mọ́ òfọlá tó kú bọ̀ kò má sọ fún. Torí tó bá gbọ́ kò ní fẹ́ gbà lábẹ́rẹ́ ẹjọ́. Àwọn òbí kì í sábà fẹ́ kọ́mọ wọn kọrin. Tòrá rí bí iṣẹ́ tó lè tọ́lẹ̀ máa ń ṣe ni. Wọ́n rí bí iṣẹ́ tó lè tọ́lẹ̀ máa ń ṣe ni. Ṣùgbọ́n bá Ọlọ́run tó dá wa ló mọ̀ tó fẹ́ fi ṣe. Ọba Ọlọ́run tó dá wa ló mọ̀ tó fẹ́ fi ṣe. Ẹ̀dá ọgbọ́n tọ́lọ́run tó mọ̀ tó yẹ ni. Wọ́n gbọ́n tọ́lọ́run tó mọ̀ tó yẹ ni. Ìbá kọ́dá yẹ ẹjẹ́ káyé lò ó. Ìbá ṣẹ̀dá tó ló ti dá nìkan o. Adúgbò ìbáṣe wáyé wípé afẹ́rí láyé o. Kò ṣe wá ṣẹ̀dá, kò ṣe wá ṣẹ̀dá. Ìgbòho ayé tó tó aláìdé. Ara bá ń bí ọba ló péré ọba o. Ọba fúnjà ìdè, bàbá ọmọrin òṣùpá. Gbogbo fújì mi sì ṣàánú. Ẹ dákun, ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé o. Tàbá ń tọrọ àlùbáríkà níbi iṣẹ́ fújì. Ẹ jẹ́ kó bí tẹni tó dá sílẹ̀ ṣe. Bàrùsátì bàbá wa ti bẹ́ ní ọ̀run. Ká tún wá fi tẹni tó kí lẹ́yìn ṣe. Kọ́ni tàyínlá bàbá wa tó ṣì bẹ́. Ká tún wá fi tẹni gbé fújì sókè sí. Wàsíù Àyìndé Olúwa wa ò bá gbogbo rẹ̀. Ẹ kàn gbogbo fújì musician o. Ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé o. Bàbá ń tọrọ àlùbáríkà níbi iṣẹ́ fújì. Ẹ jẹ́ ká fi tẹni tó dá sílẹ̀ ṣe. Bàrùsátì bàbá wa ti bẹ́ ní ọ̀run. Ká tún wá fi tẹni tó kí lẹ́yìn ṣe. Kọ́ni Ṣàyìnlá bàbá wa tó ṣì bẹ́. Ká tún wá fi tẹni tó fújì sókè sí. Wàsíù Àyìndé Olúwa wa ò bá gbogbo rí. Àyìndé bá fàbọ̀kọ̀ orí fújì ò lẹ́lẹ́pẹ́. Bàbá bá fàbọ̀kọ̀ orí fújì ò lẹ́lẹ́pẹ́. Bàbá bọ̀kọ̀ orí fújì ò lẹ́lẹ́pẹ́. Àyìndé kò sóni náà sáwìí wẹ́ fújì láyé mi.
Àyìndé, àwọn èwe Ìsẹ̀yìn wọ́n pa gbólógbò, wọ́n wá gbòòrò jánu sí. Wọn ò kọrin ọgbọ́n mọ́, orí wá dà sí rẹpẹtẹ. Bàbá wọn pa gbólógbò, wọ́n àjọ tẹ́ music. Kìkì ariwo, orí wá dà sí rẹpẹtẹ. Bàbá ń tọrọ àlùbáríkà lórí iṣẹ́
Fújì. Ẹ jẹ́ ká fi tẹni tó dá sílẹ̀ ṣe. Bàrúsátì bàbá wa sí tẹ̀mí ọ̀run. Ká tún má fi tẹni tó kí lẹ́yìn ṣe. Kọ́ni Ṣàyìnlá bàbá wa tó sì bẹ́. Ká tún má fi tẹni tó fújì sókè sí. Wàsíù Àyìndé Olúwa wa ò bàbá ọmọ rẹ̀.
Lórí mi mo fẹ́ o, bọ́kọ̀ o, mo fẹ́ o, bọ́kọ̀ o, Ọlọ́run ti ṣe yìí. Ìbákọ̀ èdè, èdè inú ayé wá sí ìsìn Àyìndé. Lórí mi mo fẹ́ o, bọ́kọ̀ o, mo fẹ́ o. Bàbá bó tilẹ̀ jẹ́ báwọn táwa ò fẹ́ tẹ́gbẹ́. Wọ́n gbìyànjú Ọlọ́run ní òjàjàbọ̀. Bó tilẹ̀ jẹ́ báwọn táwa ò fẹ́ tẹ́gbẹ́. Wọ́n gbìyànjú Ọlọ́run ní. Bàbá wọn sáré ká mọ́ gòkè ká má lè ṣe wúrẹ́.
Wọ́n sáré pé ká má gòkè ká má lè ṣe wúrẹ́.
Bàbá wọn sáré pé ká má gòkè ká má lè ṣe wúrẹ́.
Wọ́n sáré pé ká má gòkè ká má lè ṣe wúrẹ́.
Ifá kórè dé gbà fún ẹ tó.
Ifá kórè dé mọ́.
Ifá kórè dé gbà fún ẹ tó. Bàbá.
Ifá kórè dé.
Kálọ́mọdé ọ̀rùn lárùn òṣùpá dé lórí lòun.
Ẹja mú jó.
Bàbá rí.
Ẹja mú jó.
Olóyin lòun.
Ẹja mú jó.
Olóyin lòun.
Ẹja mú jó.
Olóyin lòun.
Ẹja.
Ìgbà tó dé lánàá yẹ ìgbà tó máa tó kọ́kọ́ ó sì fẹ́.
Ta ló bínú?
Ọkọ ó sì fẹ́.
Ta ló bínú?
Barrister lọ́yà.
Ta ló bínú?
Ọmọ fáwọn mi.
Ta ló bínú?
Ọkọ ó sì fẹ́.
Ta ló bínú?
Amúnúrẹ́ máa rẹ̀ ti rí kan ní kòkó ọmọ kan balẹ̀. Ẹnu ọmọ kan balẹ̀. Ṣàmùsì yìí. Àjàgùnmàdé. Ẹnu ọmọ kan balẹ̀. Àyìndé. Wọ́n sì wà Àyìndé òdìrẹ́ o. Àyìndé. Wàsíù Àyìndé òdìrẹ́ o. Àyìndé òdìrẹ́ o. Bàbá ká lọ́wọ́ lọ́wọ́ tàbí mọ́ kẹ́mi èèyàn ó dẹ̀. Ire mẹ́ta ti tẹ̀ láyé. Àyìndé. Bàbá ká lọ́wọ́ lọ́wọ́ tàbí mọ́ kẹ́mi èèyàn ó dẹ̀. Ire mẹ́ta ti tẹ̀ láyé. Bẹ́ẹ̀ bá ti lálàáfíà, wọn là bó ṣe bó ṣe. Gbogbo rẹ̀ ayé olóní. Bàbá ṣèkí náà. Bẹ́ẹ̀ bá ti lálàáfíà, wọn là bó ṣe bó. Gbogbo rẹ̀ ayé olóní. Ayé bí yóò sì owó àlàáfíà, àlàáfíà fìyà. Torí bọ́wọ́ ṣe kókó. Bí yóò sì owó àlàáfíà, àlàáfíà fìyà. Torí bọ́wọ́ ṣe kókó. Ń tábò lọ́wọ́ ayé òrìrà,
kò bá sí lọ́jà, ilé dúnìyàn.
Ayé òrìrà,
kò bá sí lọ́jà.
Ọba tó lórí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn torí kan sì bá jẹ́ nìkan. Kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọdọ̀ jù kọ́. Ọba tó lórí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn
torí kan sì bá jẹ́ nìkan.
Kò sí bó ṣe fẹ́ jẹ́
láyé kò lè dọ́gba dandan nìkan gbọdọ̀ jù kọ́.
Wàsíù ọba tó dórí wá o, tó fi wá síwájú ló ṣẹ̀dá ẹlẹ́yìn o. Ọba tó dórí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn torí kan sì máa jẹ́ nìkan. Kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọdọ̀ jù kọ́. Ọba tó dórí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn.
Wàsíù Àyìndé Olúwa wa ò bàbá ọmọ rẹ̀.
Bàbá bàbá ń gbọ́ gbùdùgbẹ̀gbẹ̀ gbùdùgbẹ̀gbẹ̀ má bọ̀. Àyìndé báyé bá ń jẹ́yẹ, lẹ́yìn bá ń jẹ́ ọ̀títí lẹ́yìn sì máa bẹ̀.
Báyé bá ń jẹ́, èèyàn bá ń jẹ́ òtítì lẹ́yìn sí.
Àyìndé wá sí òun báyé bá ń jẹ́yẹ, lẹ́yìn bá ń jẹ́ ọ̀títí lẹ́yìn sì máa bẹ̀.
Báyé bá ń jẹ́, èèyàn bá ń jẹ́ òtítì lẹ́yìn sí.
Olúwa yẹ wá ní òde. Àyìndé ọlọ́sùnmọ́bí ọlọ́sùnmọ́bí. Ṣẹ̀kẹ̀rẹ̀ ìlú láyé, ìbànújẹ́ òtítí yóò sì máa bẹ̀.
Báyé bá ń jẹ́, èèyàn bá ń jẹ́ òtítì lẹ́yìn sí.
Bàbá ayé ẹ̀jẹ̀ káyé lè rí o. Ìpàkọ́dá ayé ẹ̀jẹ̀ káyé lè rí o. Àyìndé kàdúgbà máa ṣe wáyé ní fásárì àrí o. Ó ṣe máa ṣe dá, ó ṣe máa ṣe dá. Ọba òbẹ́ ní kọjá ọba kí gbogbo lé bàbá o.
Bábọ̀ bẹ̀ ní kọjá ọba kí gbogbo lé.
Olú ayé tó tó abẹ́rẹ́ rẹ̀. Ara máa ń gbé ọba lọ́pàá ní ìrọ̀lá o. Àwọn ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ mọ́nà wẹ́wẹ́. Ọmọ àyìnbó sílẹ̀ máa ń nà wẹ́wẹ́. Ọlọ́run, àbọ̀lọ́jọ́ mi o,
Congratulations,
èmi ẹ̀ o.
Ọ̀làdúpẹ́. Ọ̀làjà mi, congratulations, èmi ẹ̀ o.
Ọmọ àyìnbó happy happy happy.
Birthday to you,
Happy happy happy.
birthday to you.
Mọ́nà mọ́nà mọ́nà.
Happy returns.
Wọ́n súré, wọ́n sáré pé ká má gòkè ká má lè ṣe wúre. Wọ́n sáré pé ká má gòkè ká má lè ṣe wúre. Ọ̀tá wọn dẹ́tẹ̀ sí dẹ́sí lẹ́nu tọrọ kọ́nà bá. Wọ́n dẹ́tẹ̀ sí dẹ́sí lẹ́nu tọrọ kọ́nà bá. Bàbá ló gbé ẹ̀dókè tó ga jù wọ́n dáfò ní bàbá. Ó gbé ẹ̀dókè tó ga jù wọ́n dáfò ní bàbá.
Òjò lórí kíkọ́ kọ́lá sọ́jọ́ kọ́lọ́ jẹ́ ká lè rẹ́rẹ́ jẹ́. Ìta pàṣẹ láyé ní Ismaila mi. Ọ̀gá àgbà tó ń talẹ̀ tó talẹ̀. Ìjọba lónìí lẹ ní gbogbo Àbújá. Ṣùgbọ́n àwọn Ismaila tó ń talẹ̀ lọ pàṣẹ. Ìyàwó tẹ́wọ́ lọ́sọ̀jọ́ kọ́lọ́ jẹ́ ká lè rẹ́rẹ́ jẹ́. Ìta pàṣẹ láyé ní Ismaila mi. Òun lọ̀gá àgbà tó ń talẹ̀ tó talẹ̀. Ìjọba lónìí lẹ ní gbogbo Àbújá. Ṣùgbọ́n àwọn Ismaila tó ń talẹ̀ lọ pàṣẹ.
Èèyàn Yusufu Àmúdá Yusufu ọ̀rẹ́kúnlé bọ́ọ̀lù mi. Yusufu Àmúdá Yusufu ọ̀rẹ́kúnlé bọ́ọ̀lù mi. Ọkọ̀ Ràṣídàtù apàṣẹ Ismaila mi. Èèyàn lòlógúnṣe. Èèyàn Yusufu Àmúdá Yusufu èèyàn kúnlé bọ́ọ̀lù mi. Yusufu Àmúdá Yusufu èèyàn kúnlé bọ́ọ̀lù mi. Creativity mi mọ̀ yàtọ̀ pàṣẹ ò kọ́ mọ̀. Òṣè ìyá bọ̀wọ̀ gbóró obìnrin lọ́dọ̀ mi sì máa ń sọ o. Ìyá bọ̀wọ̀ gbóró obìnrin lọ́dọ̀ mi sì máa ń sọ o. Ìyábọ̀ jómi èyí òṣùpá sáyé dùn o. Ọjọ́ mi ṣe omi lẹ́lẹ́lẹ́lẹ́. Ìyábọ̀ àwọn òbí bá mi bá sùn bá. Ìyábọ̀ tí mo bá sọ bá. Ìyá tí bá mi bá sùn bá. Ìyábọ̀ tí mo bá sọ bá. Lórí ìmọ̀ yìí náà ní ìmọ̀ yìí náà ní òkúlé. Àwọn ọmọ bàbá mi yàwó. Tòlótòló bá ṣẹ̀rí ọ̀kẹ́ oṣù pákó aṣọ àrùn. Ọ̀gá gbogbo nílẹ̀ gbogbo Àbújá. Gbogbo nílẹ̀ gbogbo Àbújá. Ṣe Ibrahim àpapọ̀ ṣe yàtọ̀ gbogbo Àbújá. Gbogbo Àbújá. Ọ̀nà borí mọ̀ ti di ìkùtù. Abẹ́rẹ́ ti wọlé kalẹ̀ láti gbèsè ta o. Bó ti bá sí yẹ wọlé kalẹ̀ láti gbèsè ta o. Sáré bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ rẹ̀. Oṣù bàbá yìí àwọn ọlọ́dẹ ṣòro. Èyí èèyàn ọmọ bàjí ìgbà fún tó lọ. Èèyàn ọmọ bàjí ìgbà fún tó. Àṣàwálé ọmọ àṣàwálé ọmọ àṣàwálé àṣàwálé ọmọ àṣàwálé. Àṣà Ìbàdàn Ìbàdàn ibi alágbè tí wá o. Ibi alágbè tí wá àwọn ọmọkùnrin àwọn ọmọbìnrin wọ́n dára. Àwọn ó sì máa rè àjọ. Ìlú olókìkí ìlú olóyè ìlú. Àwọn obìnrin olówó ń bẹ lórí ọ̀lẹ́. Àwọn obìnrin àtàtà ń bẹ nígbà. Àwọn ọkùnrin ọlọ́lá ń bẹ lórí ọ̀lẹ́. Àṣàwálé o àṣà kẹ̀kẹ́ ò ṣe. Àṣàwálé o àṣà kẹ̀kẹ́ ò ṣe. Ayẹ́dọ̀ṣù fún mi ẹ̀dùn jẹ̀mọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.